Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Back.
Ọbalolúwa. Thank you so much.
No.
Bola, is your turn. Are you there?
No, hold on. M MSc.
No, after Bola lọ wọlé, èmi mo gbé wọn wọlé.
Ah, ṣé kí mute ni?
If you want to talk, you can continue. Bola is not here.
Aunty Bọ́lá.
Ok.
Gbọ̀ngàn ara àwọn kan.
Ẹ jọ̀ọ́ náà, mo fẹ́ béèrè question kan, Bọ́lá Láti.
Hmm?
Ṣé kò sí òfin tó de ọba ni? Ṣé wọn kì í arrest ọba náà ni?
Ah, ní Nàìjíríà ni.
Kò sí ẹni tí wọ́n lè arrest. Kò sí ọba kan tí wọ́n lè arrest. Ẹ wo case ti Sanusi. Sanusi is far, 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 far ahead of this ọba. Is a first class king ní Sanusi. But look at what Ganduje did to him. He dethroned him because he was not following his path.
Bẹ́tẹ̀ ẹ lè fi yẹn wé eléyìí. Ẹ lè fi yẹn wé eléyìí because governor àtọba yìí, they are like this.
Ẹ gbàgbé sà.
Okay.
Ẹ gbàgbé sà. Kò sí ẹni tí wọ́n lè tí wọ́n all are all public office and public office jura wọn lọ. Now the state governor is the head of that state. Now pé this king is his boy.
Àyànfẹ́ o, try kó pè mí lórí fóònù.
Òun ló jẹ́ kó máa fún lọ́wọ́.
Sákìlẹ̀ sọ.
Pè mí lórí fóònù, pè mí lórí fóònù yìí.
So there is nobody that is above the law.
Pè mí sórí fóònù.
There is nobody that is above the law. Torí pé àwa àti exercise the full right wa, òun ló jẹ́ pé even there is a way we exercise our right.
Hello? Hello?
Sanwó-Olú gan á máa ṣe.
Hello, sir.
Hello, ẹ package, ẹjọ ẹ hold, ẹjọ ẹ hold on, ẹjọ. Hello, kí lẹ wí?
Hello.
Hello. Ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, mi mọ̀ pé mo rò pé mi lẹni kì í hold on.
No.
Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́, information kan ni mo fẹ́. Tẹ́ bá rántí ọ̀rọ̀ Adédoyin àti Timothy.
Ẹ má fún mi ní information.
No, mo kàn fẹ́ sọ nǹkan kan tí ó ní kí bàbá Mohbad ṣe ni. Tẹ́ bá rántí ọ̀rọ̀ Timothy àti Adédoyin, ọ̀ǹtì ìgbà tí Timothy wọlẹ̀, òun ni wọ́n tó rí justice fún Adédoyin, fún Adé náà tó rí justice fún o. Nǹkan, no, sorry. Ẹ jọ̀ọ́, ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn cultist, àwọn ni wọ́n ń rule.
Mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ.
Kí nǹkan tí ẹni yìí sọ tó ń sọ pé ti Adédoyin yẹn, wọ́n ṣe autopsy and other ní result.
Ẹ má dáhùn. Kò dẹ̀ sí ìyá ìyàwó ẹ̀ dẹ̀ dúró, ìyá ìyàwó Timothy dẹ̀ dúró pòun need the justice.
Dúró.
So now, Aunty Bola, ṣé Aunty Bola ò sí bẹ́ẹ̀ ni? All right.
Ẹ jọ̀ọ́, mo pọ̀ ni mo máa join padà. Mo wà lórí call Nàìjíríà kan.
All right. Oya, ta ló ń sọ̀rọ̀ lọ? MS.
I think Pete.
Package.
Ẹ káàsán, uncle.
No, mo
Ẹ kújọ́ mẹ́ta o.
Wọ́n interject ni, wọ́n interject ni.
Mo kàn tètè interject ni, yes. Mo kàn answer question tí wọ́n béèrè ní, that's all.
MS, ó yẹ ẹ sọ̀rọ̀.
Yes, ẹ káàsán o, uncle àti ẹ kújọ́ mẹ́ta o.
Àwa nìyẹn o.
Ẹ kú ètò. Ọlọ́run wà pẹ̀lú Ọlọ́run ní fi wálẹ̀ o. Ọlọ́run fún wa ní justice yìí rí.
Àmín.
Mo kà ní gbogbo ohun tí mo fẹ́ sọ náà, mo ti gbọ́ táwọn àǹtí mi ti sọ ń bẹ̀ yìí nípa Gucci. Ṣé Gucci ju president lọ ni?
Ojoojúmọ́ náà sà sọ̀rọ̀ sí president, ojoojúmọ́ náà sọ̀rọ̀ sí, kò sáà kóyàn kan, but tó bá ju wa lọ, kò ju Ọlọ́run lọ. Ọlọ́run wà pẹ̀lú wa, máa rí justice gbà. Ojoojúmọ́ mo máa ń follow yín.
Ẹ ṣé gan.
Ìmọ̀ wù mí kémi náà sọ̀rọ̀ sí, but mi rí àyè.
All right.
But mo ń ṣàdúrà fún gbogbo yín pé lágbára Ọlọ́run, àní fọwọ́ agbọ́mọ sí.
Àmín.
Gbogbo ọmọ tó bá jọmọ ológo lọ́dọ̀ wa, Ọlọ́run ní já fọwọ́ yìí sí.
Àmín. Ẹ ṣé gan.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa, Ọlọ́run dúró tì wá.
Àmín.
Ọlọ́run ní fìyàn kálẹ̀ láì gbogbo wa.
Thank you very much. Àmín.
Nítorí abiyamọ ni wá la fi ń jà sí ètò ọmọ lọ́mọ. Mo ti sunkún láàárọ̀ yìí, wàláhì, sídìí ọ̀rọ̀ Mohbad yìí. Ẹ̀ tọ́ba arọ́ sọ̀rọ̀ báyìí, ó fún mi ní ẹkún. Mo wà ní mọ́tò, mo ń sun ẹkún báyìí. Ah, mo rò ká ní pé gbogbo ẹni tó ṣe wé yìí, ọba ẹlẹ́sàn ló fún wọn lẹ́sàn rẹ̀. Ẹ̀ẹ́n tó tọ́ sí wọn ló bá wa ṣe fún wọn. Àwọn ò lépè tá a fẹ́ ṣe, àmọ́ wọn oníkálukú wọn, wọ́n gbàdájọ́ wọn. Àmọ́ mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, àǹkó láti ẹjọ́. Àwọn ọ̀rọ̀ kan wà tán máa ń sọ lérí íńtánẹ́ẹ̀tì, kò dáa ká máa sọ gbogbo ọ̀rọ̀ lérí ẹ̀. Tẹ́ bá ti fẹ́ máa mẹ́nu fẹ́ mẹ́nu bà kankan, ẹ máa dá wọn dúró, ká máa pè yín nínú ìbọ̀ sí, ká máa bá yín sọ. Nítorí gbogbo ọ̀rọ̀ kọ́ ló yẹ ká máa sọ lérí ẹ̀. Àwọn kankan wà tá à ń sọ lérí ẹ̀ tá a tún fi ń kó bára wa fún justice yìí báyìí. Ọlọ́run mọ̀ fún yín ṣe, mọ̀ fún yín tò.
Àmín. Àmín, ẹ ṣé.
Lójúmọ́ mo mọ́ follow yín.
Ẹ ṣé gan.
Kódà ní ilé mi báyìí, ọmọ sọ̀rọ̀ mi aago kan àbọ̀ mùsùlùmí lánàá. Ẹ Ọlọ́run wà pẹ̀lú wa. Àmọ́ justice yìí gbà lágbára Ọlọ́run, ọlá kan.
Ẹ ṣé. Àmín. Àmín.
Ẹ ọlá dídí àsìkò tá a wà yìí. Ọlá ajé òní lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé gan. Àmín.
Àmọ́ justice yìí gbà. Kò sí ní wùn, kò ní wùn yẹn kan nínú wa. Ẹ á wà lálàáfíà, àwọn ọmọ wà lálàáfíà, àwọn kan wà lálàáfíà. Àfi justice yìí gbà pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o.
Mo dúró síbẹ̀.
Àmín.
Mo kí gbogbo yín, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Ẹ wò, ya Mohbad ti gba award.
Fake niggas ni wọ́n, wọ́n lè dàbí wa. Mother you buy, they know.
Ẹ jọ̀ọ́, ọkùnrin
Many, many chance for you true. I'm a more feel anything about my crew.
Mo fọ Ọlọ́run bẹ́ẹ̀. Mo fẹ́ ọwọ́ ya Mohbad yìí ṣe nǹkan tá tó lè mọ sọmọ.
That's the design.
Ya Mohbad kan ló wà mẹ́ẹ̀. Uncle Lati, ya Mohbad kan ló wà mẹ́ẹ̀. Wallahi, ya Mohbad kan ló wà mẹ́ẹ̀. Ẹlòmíì ni wọ́n change ya Mohbad pátápátá ni, kò mọ tí ì ṣe. Wallahi, kò mọ tí ì ṣe. Gbogbo wọn pátápátá.
Wọ́n change ìyá Mohbad.
Wọ́n ti kọ orí wọn síbòmíì. Wọ́n máa ń tẹ́, wọ́n máa ń tẹ́ ṣe. Ṣáàbí ọmọ kan lè máa ṣe wé yìí. Àbí ọmọ kan lè máa ṣe wé yìí. Àṣẹráṣẹ ọkọ ẹ̀ náà. Ó ní ẹ̀fí ìlà ẹ̀gẹ́ ìta sílé pọlọ káwọn àpọ̀ wọn bá lọ́rọ̀ tiẹ̀. Ẹ sáà ti fòun lẹ̀ náà. Ọlọ́run jẹ́ àríjọ́ sí ìsìn ìgbà.
Ẹnu náà, ìyá Mohbad gba award láì kọrin, láì lomele, láì lu ṣẹ̀kẹ̀rẹ̀, ó dẹ̀ gba award.
Ẹ ó gbà wọ́n.
Bá mi send ẹ̀ sí WhatsApp.
Ẹ filẹ̀.
Nígbà tí ẹni kò kọrin ṣàṣàngele tó kọ́ ń kọ́ ẹ mọ̀ bí àwọn náà fi kú láwọ́.
Ẹ filẹ̀.
Oh, ó deserve award tó tọ́, ṣàṣàngele.
Pẹ́kẹ̀, give your turn.
Ọlọ́run kò ṣe wá pẹ̀lú.
After everyone, it's your turn now.
Thank you. Justice for Mohbad, justice for
Ẹ ká sí.
Ṣáìjọ, ẹ máa bá mi send orin Mohbad tí ẹ play lánàá yẹn, ẹ send ẹ sí mi, ẹ jọ̀ọ́.
Báwo ni fẹ́ send ẹ̀ sí? Ṣé ní nọ́mbà mi lọ́wọ́ ni?
Bọ́lá tí ẹ post ẹ̀ sórí péjì yín kí
Ó wà lórí page, ó ti wà lórí page.
Online, ó ti wà online.
Mo ti post ẹ̀, ó wà lórí page tẹ́wà, page mi méjèèjì ló wà ń bẹ̀.
Okay.
Ẹ lè download ẹ̀ for free.
I think it's high time we start educating ourselves. But before I go further, ọba tí ń ṣe oúnjẹ fún wa, ọba ń ṣe oúnjẹ for the people to eat, and a dẹ̀ ti ń jẹ. We are eating it as he's cooking it. We are eating it.
Ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share.
But my plea is this: When the people cook their food, I wouldn't want pleading or running away.
Èèyàn márùn péré ló bá mi share.
I will also want you to eat the food of the people because it's very, very easy for one person to cook for the people, but it's very, very difficult when the people for one person.
Hello, bàálà tí ní kí n pè yín.
Ẹ̀hẹ́.
Hello.
Can I continue?
Àǹtí tó ń pè Bọ́lá Bọ́lá yẹn, ìyẹn ọ̀rọ̀ yẹn ló
Yes. Yes.
Okay.
complain lánàá. Àgbàlagbà ni àǹtí yẹn.
Okay.
Àgbàlagbà ni.
So having said that,
Ẹ jẹ́ ká máa respect ara wa online. Bóyá ń pe Bọ́lá Bọ́lá yẹn lòún bínú.
I remember I said
Àgbàlagbà ni.
we don't need to plead.
Ẹ ṣáà rí pé èmi náà bí tí ń bá gbogbo yín sọ̀rọ̀, ṣé ìtójú mi lọ́nu? Ṣé ó kó kí ló wà ní ká respect ara?
I never did. And that is why I'm still happy and I'm still okay.
Wàá náà you don't know mi ò like ẹni tó bá ti rude o.
Assuming I joined them to plead,
Èmi gan rude, èmi gan rude, wàá mọ̀ pé èmi gan rude.
it will be paining me by now.
Bá rude, gbogbo àwọn tí mò ń pọ́n lé, gbogbo àwọn tí wọ́n tó yàwó mi tí mò ń pọ́n láǹtì, ṣe bí ká lè rí ayé gbé ni.
This is full and pure
Wọ́n ṣáà jù mí lọ.
working against one's fundamental right. That is what the king has done. Now that I now know that it's the king that arrested them. So I cannot talk directly to the king. That, sir, you did a very, very wrong thing. Even no one stop you from bringing out or enforcing your own right, but there is a way you go about it. Not infringing on another person's right. You have every right to arrest whomever you want to arrest. Even me, you can come and arrest me. You have every right, but work within the law, the provision of the law, which says this person must not stay more than. But what they were doing is court injunction. They will just go to court and say, we are still doing some findings about this day. Please, we want you to give extra 1 week and all that. Look, except those that have not had any court case before. I have had one. I had court case with the Inspector General of Police in Abuja. I won. Let's not be scared of the one person can win the Nigerian police. It's very, very possible. I won the case because they work against my fundamental rights. And I sued them and I won. The king has worked against the right of these three people. And I will tell you why he's working against their right. Reasons, I've said it before. I said the people has power. Their voice is their power. The internet is their power. Protest is their power. Why do they exhume Mohbad? Because of the protest that was going. They discovered the protest was growing from state to state. And they knew that this thing will explode. They quickly do what? Say, let's exhume it. And exhuming that boy died down detention. And they just went and dropped him somewhere, saying they are doing autopsy without carrying out autopsy. I go further by saying the king know that the internet is working against him, that those who knows how to use the internet via the information they are extracting, and they are putting it on the internet to create awareness, to create awareness for the world to know what was happening.
Àǹtí Bukky Oguns, ẹ bá wa share. Àánú Olúwapọ̀, ẹ bá wa share.
So he knew that, my end has come. So he now bring a strategy.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap o.
What is the strategy? He brought strategy of arresting the front liners, those that are really doing the work back at home, and feeding those in abroad.
Thank you, Rap.
And those in abroad were doing what? Were pushing it out. Okay? So now, we started arresting them. They know that by the time we arrest this, arrest the other ones that they will stop. They won't want to go further. Now, Arifa has gotten to the level of revealing the CCTV. If any one of us who followed Arifa very well, we know that that is where we are, and he was telling. So they know that This guy has worked as far as that level, him and Westo. So they decided to start picking them just to shut the people's mouth. And some of us cheaply fall into their tribe by exercising fear, by embracing fear. We now use that fear to start begging. Begging for what? Look, I know my right, and that's why you see me speaking boldly. Anytime you see me speaking, I speak boldly. I don't care. This is a public case, so everyone has right to involve. I've not said anything against the law. Whatever I'm saying is within the law. So there is nobody that can arrest me except when I say what is against the law. We saw videos, we saw testimonies here and there. We saw proof. So why are we begging? Begging for what? I haven't said this. I think I will now start bringing some solution. That one, I'm from Ekiti State, and my mom is an Igbo woman. Maybe that's what is giving me some boldness also to speak. I think the governor of my state is really, really, really messing up. He's messing up. A child from your own state is killed. I haven't had any word from him. He haven't said anything. So I think now the legal team to write to the governor of Ekiti State. They want to see his action on this matter. They should copy the Senate.
Yeah, thank you, Auntie Buki.
They should copy the Senate. They want to see their involvement in this issue. They should copy the president. They want to see their involvement in this issue. Then they should now remind Sanwo-Olu that this thing happened in his state and we haven't seen anything. Rather, with what is happening is supporting the king. Because the king, why we are calling on the king is because his name was in that petition this boy wrote before he died. So they need to copy him also to let him know that we need their involvement in this matter. Having said this, then Elegushi need to be petitioned. That is own is, and it should be on federal level, not state. This is now where we will now know if president is our president or not, if he will take action or not. Let them petition the king through federal. Then, having said all this, then now our legal team also now need to do this. I've said it before. We should do a documentary of 10 to 15 minutes. State everything that happened, even the arrest of the innocent ones that are fighting for justice. Everything should come in. We see how we can send a copy to CNN. See how we can send to some of the radio stations.
Arise TV.
Arise TV. Even in Abuja, there is Nigeria Info, very strong. Then
Charter of Human Rights, Charter of Human Rights, UN.
UN, thank you. Then, thank you for reminding me, sir. Then, you need to also copy the Minister of Youth and Labor also, Minister of Labor, because I think about maybe 64% or so of the workforces in Nigeria are youth.
And the National Assembly.
Yeah, I've said that. I've said it. That's the Senate, the National Assembly. I've said it before.
Let us copy all the state assemblies too. So somebody will help us.
So we copy all this. Make sure we copy the youth. Then we copy the justice. Ministry of Justice, we copy them. Because the matter is in their hand and we want them to sit up to handle this case well. This is a worldwide case. It's not a state case any longer. And somebody some time ago were saying we cannot, and the host also said we cannot move the case out of Lagos. That is a big lie. You can move the case out of Lagos. If the federal requests for the case, the state have no option than to hand over the case.
We can sue in Abuja, we can sue the High Court to Abuja.
You can move the case to anywhere.
Out of Lagos.
So
It's a federal case now.
It's a federal case. It's a worldwide case. Okay? We can move it out.
We can sue them in African Charter. Tell you. It's a human right.
Ẹ wo, ẹ jẹ́ kí like yìí lọ fà, ẹ jẹ́ kí like, ẹ gbé like yìí lọ. Ó yẹ kó látàárọ̀, ó yẹ kó ti wọ 50,000.
It's a human right violation.
So enough of this our play, but I discovered that we say some things, but I'm not seeing them. I'm not seeing any action being carried out. I don't know. Maybe they are doing underground work.
Ẹ gbé like yìí lọ.
I don't know. But I think we really need it, it's because they see that we are not pressing the right key. That is why they still say, ah, we can capture them, we can capture them. Let's start arresting them. And let me tell you this, King, you have made the biggest mistake of your life by arresting these boys. I am telling you this. I am speaking this hour to wake everybody up. That look, we
Yeah, what did you just say now? Can you repeat that again, please?
I said the king has made the biggest mistake of his life by arresting these three boys.
Louder, louder.
I said the king has made the biggest mistake of his life by arresting these three boys.
Can you tell us why?
It has now proven to me, me that I'm talking now, it has proven to me that the king is involved in this matter. If you are not involved, what is your problem? Why are you arresting the people speaking? Why? A lot of people, they insulted the president. He never arrested them because he believes he knows what he's doing. He knows that I occupy this position to liberate the people. So he doesn't want to listen to distraction. He kept working. He did not use his veto power on the people. So why is this king now using his own veto power? Because people are speaking their mind. People are asking for justice. And he's now picking them, thinking he has power than everybody. Look, the king, even though he has money, he has no money than the people. The people have money than the king. Let this go far. I am saying it. He has no money than the people. He has no voice than the people. So if he think, because I had one of the callers say, the king said he doesn't want to make case. I even want him to make case. Let him make the case and see where it will end. He's exposing himself now. He's showing us that yes, he's involved. Who is he? Who is the king? Uh-uh. Kí ló wá le tó bẹ́ẹ̀? Ẹ̀kan ni ọmọkùnrin kú now. He should come and meet me. I said it. We cannot, enough is enough. And we want to see the Minister of Youth. We want from the Office of Minister of Youth on this matter, from Lagos State, from Ekiti State, and from Federal. We want to hear a release from them. Let this go far. We want to hear a release from them on this matter. How will they just keep quiet? A vibrant youth was killed like that, and they are saying nothing. Uh-uh.
Who is that power that is silencing even the presidency, that is silencing the state governor, that is silencing everybody? What is that power, sef? Let us even know the power. If the governor is not capable of handling the case, let him come and tell us who is above him that is not allowed him to handle the case. Enough is enough. Another, I want Baba to go to Brekete. Let him call him. This is what I'm facing. I want to come and cry to the world to come and help me out. Even some of the youths that are crying for justice, they are picking them. The king is picking them. Let him go to Brekete radio and shout, and from there move to another station. We have a Nigeria Info there. Let him go there and shout. Let everybody hear him. This is what we want to see now. Enough of this. Oh, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn Arifa, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn Veron, ẹ má jẹ́. Who is the king? I still ask the question, who is he? Ah ah, enough is enough. Mimo, maybe why people are afraid of talking. I don't know why they are afraid. Enough is enough. I rest my case. Yes. Yes, sir. I can hear you.
Sorry, let me quickly chip in. Can I chip in, please?
You can go on, sis.
All right, thank you. My this message goes to Ọba Elegushi. Ọba Elegushi, Yorùbá mo máa sọ. Mohbad ó ń gbé ní Lẹ́kí, ẹ̀yin náà lẹ́ ń talẹ̀ ní Lẹ́kí, lẹ́ ń gbalẹ̀ ní Lẹ́kí, lẹ́ ń ṣe gbogbo bó ṣe wù yín ní Lẹ́kí. Ó tún wá kú sí Lẹ́kí yẹn náà. You could not do anything. Ẹ pè ìyàwó ẹ̀ pé kí ló pa á. A ti wá rí dájú báyìí pé ẹ̀yin náà làwọn tẹ̀ ń rán ló ń ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ á bẹ̀rù ọjọ́ tá a máa sùn tá à ní jí o. Ẹ jẹ́ ká bẹ̀rù ọjọ́ tí a máa sùn tí à ní jí. Ẹ̀yin lẹ lè ní o, kò sẹ́ni tó mọ̀la o. Tẹ bá fi ń pa àwọn tẹ kó sọ́dọ̀, bóyá ẹ fẹ́ ṣe nǹkan kan fún wọn, ẹ lọ ṣe bó ṣe wù yín fún wọn. Ṣèbí Mohbad lẹ pàṣẹ lè jí yẹn, ẹ dẹ̀ lè jẹ́ níbi tó wà. Láti sọ àwọn tó wà ń bẹ nínú bóyá fẹ́ fún wọn jẹ, ká lè mọ̀ pé agbára yẹn báyìí, ẹ̀yin lẹni agbára, ẹ̀yin lọ́lọ́run gbélé lọ́wọ́. Ọlọ́run tèmi ò kì í ṣe bí o, kò kì í ṣe lé lọ́wọ́. Ẹ̀yin lọ́lọ́run gbélé lọ́wọ́. Gbogbo bó bá ṣe wù wá báyìí, ẹ jẹ́ ká máa ṣe. Ọmọ yóò bá da dáadáa, Ọlọ́run á da dáadáa. Ṣùgbọ́n this justice we are going to get it. Ẹ̀yin tó yẹ kẹ́ máa tún ìlú ṣe, ẹ̀yin lẹ̀ ń dà lúrú. Tó yẹ kẹ́ pé Wùnmí, kẹ́ pa àwọn commissioner of police, wọ́n mà lọ́mọ kan kú sàdúgbò mi o. Kẹ́ wá solution sí problem. Ẹ ẹ̀ ṣe nǹkan kan sọ̀rọ̀ yẹn. Àwọn tó ń jà lẹ́ ń kó. Lẹ́ ń kó. Bọ̀dá Saheed gẹ́gẹ́ rọra ẹ̀ ń yọ̀ ẹ̀ ń yọ̀. What happened?
Kódà
Are you saying I'm sorry, I'll come back.
Ẹni tẹ́mi fẹ́ sọ ń bẹ̀ ni pé I really want to say something pé power is transient. Ó lè má mọ̀, àwọn kan ti wà lórí àpèrè yẹn, wọ́n sì ti kọjá lọ. Ọba ń sun ẹ̀wọ̀n dáadáa. Tí àsìkò yẹn bá tó, òun náà máa wá èèyàn, kò ní rí èèyàn kankan. Nǹkan tẹ́mi rò ni pé Bọ̀dá Lati and everybody involved, I think enough of this coming on top of this thing, talking and talking. Gbogbo ẹni tí president ní ká kọ lẹ́tà sí, if you are expecting the minister for youth, minister commissioner for youth, they will not say anything. They are an appointee of the father of the king, so nobody will come out and say anything because they won't go against the state, because I know the death of this guy involves the state. That's one. Two, I think we have been prolonging this issue. We could mobilize. At least we mobilized to protest the death of Mohbad. And it was every state that took part, including the international cities. Can't we start on the ground mobilizing? Let them, how many people will they kill? How many people? We will come. If they kill in Lagos, let them kill in Oyo, let them kill in Osun, let them kill in Ekiti, let them kill. Let's penetrate the northern part.
Tèmítà Adé, ẹ bá share, ẹ bá share jọ.
By the time we start moving from one part to another part, we will see some many, we will see some ex people we Will see some military people that are touched too.
Welcome on board.
We will explain the situation. We will see the party people that are under opposition that will help us out on this issue. If the government want this thing, want them to lose, they want to lose the next election through this issue, we are ready. If we put in the government that cannot safeguard the citizen, the government that cannot protect and give us why, that cannot attend to the shout of the youth, why can't we underground move, mobilize? Let's write to labor. Let's mobilize. We have people who can mobilize from state to state. Underground, nobody will know. Everybody will just fix a day and they see us coming out. It is this one we are just making noise. Everybody is saying they know we are doing this, we are doing this. We can go back underground and start funding. Let's start funding them. Let's start mobilize people who can go from state to university, school to school, university to school. See, this boy attended SLK. We could start from SLK too. We could start from Ekiti too. They have a lot of things we can do. We know they killed this boy. Fine. I am not saying Wunmi killed the boy, but she was an accessory to the killing. She knows everything. So we know they knew everything. So those people that are involved, gbogbo àwọn tó ń lo agbára yẹn, that's their problem. Ọlọ́run ló lọ́la. Ẹni tó lágbára lè má sí níbẹ̀ mọ́. Ṣé bí agbára kan ni Abacha fi arrest Ọbásanjọ́ tó dé arrest Díyà. When God came, Ọbásanjọ́ was free now. Diya was free. So if he continues to use that power, you should know it doesn't last. And in some minutes, okay, ṣé bí Lagos ṣe lágbára tó, ọba of Lagos ṣe lágbára tó, ṣó mọ̀ pé palace òun wá wọbẹ̀ wá jẹun? By the time the tusinani starts, he will understand what we are saying. But because we are coming to the social media, this is our stupid. We are venting our emotion. We are not venting our underground anger. Nothing could be done. These people will just be trampling on every other person. A lot of people, a lot of youth have died in this country. They are not doing anything. Somebody died in the village. A young, a promising doctor died in Lagos State. Lagos State did nothing. Oromoni died in Lagos State. They didn't do anything. Another one died in the bus. Like bus. Nothing was done. We are here talking about the youth, the promising youth of tomorrow. We are just venting emotion. Let's move out. Let's talk. Let's go underground. You people abroad, don't worry. If the care is not taken, try and finance people underground. By the time you hear the explosion, the UN will come in. The African Charter will come in. By the time they want to kill, by the time we start, when the EndSARS started, the government was forced to change their motion. Where is SARS today? We force them. We are the ones that put them in power. They are not the one that put us. They are not giving us food. They are not giving us anything. We work for what we eat. This is what we need. It is enough of talking, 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 talking without anything. Let's go underground. Let's people who make peace inevitable, make I mean people who make peace impossible, make war inevitable. This is what they want. They want war. We will not. We will fight the war without gun. We will fight it without gun. We're in a civilian era. There's freedom of expression. Everybody could come and okay, come and explain your own time. We'll talk. Femi Falana has been abusing the government. Nobody arrested him. So when I arrested, abused the governor, up to tomorrow, Peter Obi has been abusing them. They didn't arrest him. Why are you arresting the youth? We should talk. We should talk. People should come out. People should mobilize. We should look at a way of funding the people to go underground. And that is why you see we have mass killing in the northern part of Nigeria. This is what brought out the Boko Haram. Because you oppress, you suppress the people a lot. You suppress people's opinion. That was why you see Boko Haram, you see kidnapping there. Let's move. We should stop all these things. They have made the peace unavailable. Then let us make war inevitable for them. That's the language they understand. When Labour went on strike, they quickly retracted. When the youth stand up now, by the time they saw the amount of protest for justice for Mohbad in the other part, they quickly came out and do something. These people, oh, don't forget that those people who bring us false narrative initially, but justice, who Iyabo Ojo and Tonto Dikeh, they are already working with the government again that it is not true justice they wanted. You should know that. Have that in mind. We should move out. Let us leave the carcon we are hiding on. That's my own submission.
Farida.
Sir, sorry, sir. Sorry, sir. I just want to quickly say something that please, We will take action, okay? We will take action. Let Baba write petition against the king and attach him with Mohbad's own.
All the father.
Then let's see if the authority will take action or not.
You all the father.
If they refuse to take action, we go on the street.
Are not
All right.
her father.
Sorry, I don't really have much to say. Oh. But what I want to say is that in this justice for Mohbad, we have a lot of people. We have lawyer, we have human rights, we have a lot of well-to-do people. So I'm thinking maybe at least since we have all these people, there's a way they can come in to help. So that all of us will just be one and fight this justice. And all those people that used to go back, that say that justice for Mohbad, go back and tell the other team what we are planning. Please, let's just be one and work together. Thank you.
Thank you.
Ṣé ká sọ̀rọ̀? Ẹ ká sọ gbolé.
Ah ah. Ń bo ló lọ lájọ yìí? Kò lẹ fún máì. Mo ó yá sọ̀rọ̀ sọ̀rọ̀ ń tẹ̀ sọ̀rọ̀ ṣé kò ní. Ṣé kò ní? Ṣé kò ní?
Ṣé wọ́n fẹ́ sọ̀rọ̀ ni?
A ní ó sọ̀rọ̀ sẹ́.
Ẹ̀rí ọ̀rọ̀ tèmi ò pọ̀. Gbogbo Nàìjíríà, gbogbo wa ìkà ni wá. Àṣà àti ẹ̀dá rárá. Àṣà òsọmọlúàbí lára wa. If I could remember, 7 to 8 months ago, kò sí platform kankan tẹ́ máa dé lórí TikTok. Ariwo Mohbad lẹ́yìnbọ̀dì ń pa. How many platform ló kù lónìí tó ń sọ nípa Mohbad? Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nísìnyí tí ò tí ì ṣẹlẹ̀ rí. Gbogbo tó ń ṣẹlẹ̀ yóò bá wa lójijì, kò dẹ̀ jọ wa lójú. Saheed Elegushi, ìwọ ni mo fẹ́ remember ní kó tẹ́tí ẹ̀ kalẹ̀ kó mọ gbọ́.
Wá ní sùúrù. Ẹ jẹ́ Ẹ jẹ́ á pọ́n wọn lé.
Bàbá.
You know what I'm saying? Ẹ jẹ́ á pọ́n wọn lé. Mi ní sọ nǹkan tó bá kẹ́tẹ́ tí yín balẹ̀ ó sì dáa. Torí àwọn tó sì wà níkàáwọ́ wọn má ti jẹ́ àfọ. Are you getting my?
Kí ló dé tó jẹ́ pé ní a máa bẹ̀rù èèyàn tá a bẹ̀rù Ọlọ́run Ọba?
A bẹ̀rù yàn, má wọrí, jẹ́ ká ṣe bá a ṣe ń ṣe bẹ́ẹ̀ jọ. Mi ní o má sọ mind ẹ jọ. Ó ti yẹ.
Ṣé rí Ọlọ́run Ọba, ọba ẹ̀san. Mo sọ lẹ́ẹ̀kan, kò sí tó ń ṣẹlẹ̀ tí ò ti ṣẹlẹ̀ rí. Ẹ lọ wo tán Fìrìhàn. Kí ló dáyà jẹ Fìrìhàn náà? Kò rọ́mọ bí ni. Kí ni Fìrìhàn náà wá káàkiri? Ọmọ tó máa jogún àpótí tó jòkó lé ló ń wá káàkiri. Ìgbà tán bí Musa, torí wọ́n ti sọ pé ọmọ kan bọ̀, olú ọmọ ní ó jẹ́ lọ́kùnrin, ó ní ká máa pa gbogbo ọmọ tó bá ti bí lọ́kùnrin. Àmọ́ Ọlọ́run Ọba alágbára, ìgbà tó lọ́ọ́ máa jẹ́wọ́ agbára ẹ̀, ẹni tó ní ká máa pọ̀ ọmọ tán bá bí lọ́kùnrin, ọ̀dọ́ ẹ̀ gẹ́gẹ́ lọ́mọ yìí gbé dàgbà. Ilẹ̀ bí wọ́n fi ń sọ fún gbogbo wọn bíbá yìí pé Liam yẹn gangan, òun gangan ní ẹ̀san, òun gangan ni ó gbàdájọ́ lọ́wọ́ gbogbo alábòsí pátá. Bí ọba ní Musa, ọba ní Fìrìhàn náà, alágbára ni, olówó náà níbi tí Saheed Elegushi, ọlọ́lá ni, nípò ni, ẹni tó lè sọ̀rọ̀ tọ́rọ̀ ó sẹ́ni bíi ti kábíyèsí yìí. Gbogbo ẹni tó bá dẹ̀ ti sọ̀rọ̀ láì dá nípa Fìrìhàn náà ni Fìrìhàn náà ni ẹ lọ gé, ẹ lọ gé lápọ̀ tán, ẹ gé lẹ́sẹ̀ òsì. Èyí tó bá jọmọ́ pípa ẹ pa. Ṣe bí náà ni kábíyèsí ń ṣe yìí. Ìjà níjọba ń lu ìṣà. Gbogbo táwa ń sọ à ń sọ nítara pé látara yìí pé ní kò sí nǹkan kan tá a gbọ́kànlé, a gbọ́kàn lọ́lọ́run ni. Ibi tọ́nà bá dẹ̀ ti ní kú ó wá, ibẹ̀ náà ni ó ti wá. Bá a wí àkù, bá a wí àkù, kí wọ́n á lọ́dẹ́ tà ní wí.
Àmọ́ ó dùn mí, ó sì ṣe mí láàánú pé gbogbo wa pátá nílùú yìí àdá. Ẹni kálukú wá sí ẹ wọ́n ń dòdò kò kàn mí, kò kàn mí. Ọ̀dà ẹni tó bá ní kò kàn òun, ó lè kẹ́ni tí ó kàn án, tó bá kẹ́ni tó kàn ẹ́, kí ni tó fẹ́ ṣe sí i? Ìwọ náà ṣe wá múra jà, ó ṣe múra kó dìde kó tó kàn ẹ́ àbí kó tó kẹ́ni tó kàn ẹ́. Kábíyèsí, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́, ẹ kọ́ ọmọ ènìyàn ṣe. Ọmọ ènìyàn ló máa ń lo agbára bẹ́ẹ̀, Ọlọ́run èlò tiẹ̀ bẹ́ẹ̀. Tọ́lọ́ bá ń lo tiẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo wa, kò sẹ́ni kankan, kò sẹ́dá kan tó wà lórí ilẹ̀ ayé tí gbogbo wa ti dánwò níwájú Ọlọ́run. Kí wá ní? Ta ló pa yín lọ́mọ jẹ? Ta ló tìyàwó yín mọ́lé? Ta ló febi pa yín? Nǹkan ṣẹlẹ̀ ń lu adẹ̀ dìde pé nǹkan yìí ò da, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣé yẹn lẹ̀ṣẹ̀? Àmọ́ àbílẹ̀mù yìí bẹ́ẹ̀ la àdẹ̀ tó bílẹ̀mù Ọlọ́run tó gbàgbára fún yín. Toró fi yé wa pé gbogbo ẹni tó bá gbára fún un ti gbé fún kó wù kó lò bó bá ṣe wù ú, tó bá ṣe lọ sílò wọn Ọlọ́run béèrè. Mo fẹ́ kẹ́ ẹ rántí bí fìyà náà ṣe lọ́lá tó lágbára tó lè sọ̀rọ̀ kọ́rọ̀ ọ̀sẹ̀ tó. Kí irúkú wo ló kú? Irúkú wo ni kí ló gbẹ̀yìn ẹ̀? Ikú yẹ̀yẹ́, ikú tí ò tẹ̀ tó sọ́lọ́lá rárá. Ikú tó ṣe pé ní ó kú ikú yẹ̀yẹ́ ọ̀nà àwọn ọmọlẹ́yìn kan tó wá ṣe dàásákì Ọlọ́run. Kí lẹ̀yin rò, kí lẹ gbà lérò pé kó gbẹ̀yìn tí yín? Mi ò bẹ̀rù ẹni tó jù mí lọ. Wàláhì, ẹni tí ò tó mi ni mo bẹ̀rù. Torí tó ti jù mí lọ náà, màá mọ̀ gbàdúrà kó máa lọ ni. Àmì mi náà, èmi tẹ́mi náà lè bá ẹ lèmi náà mọ̀ gbàdúrà. Ẹni tó ń bọ̀ lẹ́yìn mi ni mi ò mọbi tó ti fẹ́ dé. Ó ní mo mọ ọlá ẹ, ó ní mo bẹ̀rù. Kí n má sì wà wù sí i. Ẹ̀yin wọ́n da yín tó dá wa ni. Tẹ́ bá wá ti Arífá mọ́lé, tẹ́ instruction wọn pé kán fún un lábẹ́rẹ́ tán pa àbí kankan àti kí tó wá ní ṣé wá kú iṣẹ́ ni ẹ kú iṣẹ́, ẹ kú dójútì. Ọ̀nà ọmọnú rẹ inú ẹ wá ń dùn sálágbára wá ní ẹni ọ̀lẹ ní ẹ. Ìwọ tó ti lè mú ọ tó ti lè dúró bá ọmọ inú ẹ jà, ọ̀lẹ ní ẹ, olórí búra pẹ̀lú ẹ. Ẹni tó bá ju ni lọ là ń tàgìrì sí. Ta la rífá? Ta ló máa rífá? Arífá yẹn ni wọ́n mọ̀ ni wọ́n wá tì mọ́lé, ni wọ́n wá fi pé bíyà bí dàsákì ẹ̀ dàsákì ń bọ̀. Ojú gbà mí tì fún ẹ. Ìran Yorùbá, kí ló dé tó ṣe pé ní ẹ̀ta ló ṣe kúnnú wa báyìí? Sọ́nà ló dá wa bẹ́ẹ̀ ní àbọ̀wá la dára wa bẹ́ẹ̀. Nílùú Nàìjíríà bó ṣe pọ̀ tó lónìí, kò sẹ́ni tó lé ní ti Yorùbá bọ̀wọ̀. Àmọ́ wà nù wa, ìwà ọwọ́ wa ó lè sọ pé bí tiwa báwo. Ibẹ̀ làwọn olórí ibú kan fi ń sọ pé ní àkùnṣe òkè ẹrú. Báwo ni ìyẹn ṣe máa ń hùwà jàǹbá tí ò ní máa wà lóko ẹrú? Ìgbà tá a bá pora lọ́mọ ìyá kan náà, tá a lè gbárùkù tira wa, kí wá ní nfààní? Àwùkà máa wà sáà fèsì dátì. Ìtàdí sì sọ fún wa nìyẹn. Kí wá ní nfààní ọmọ ìyá tẹ pera yín? Kí ní nfààní yín? Kí ní nfààní owó tẹ ní tó yẹ pé ní èèyàn ò lè jèrè lára yín? Kí ní nfààní owó tẹ ní tá a lè mú, tá a lè yó ebi lára yín? Kí ní nfààní ẹ̀? Ẹ̀yin ìjọba, àwọn tó ń ṣèjọba yín lánàá dà? Gbogbo ẹ̀yin politician kàkàkàkàkà tẹ́ ẹ dolówó, tẹ́ ẹ dọlọ́lá lónìí, kí ni nfààní yín? Gbogbo ẹ̀yin olówó Nàìjíríà lónìí, ìgbà tábíọ́lá wà láyé, ẹ̀ ń fi tiẹ̀ tọrọ ní kọ́lọ̀ jẹ́ dà bẹ́ẹ̀. Abíọ́lá tẹ̀ fi tiẹ̀ tọrọ lánàá, ó ń dà kí láti bọ̀ tán ẹ̀. Bábíọ́lá ṣe tó nílùú yìí, ọmọ ẹ̀ mélòó ló wà lórí ipò lónìí? Ìjọba Abíọ́lá lè ṣèṣekúṣe ní Nàìjíríà lónìí kán mọ́ mú un. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo yín fi ti bàbá ẹ̀ tọrọ ńgbà tí bàbá ẹ̀ wà láyé ni. Ìgbà tábíọ́lá tí wàá jẹ́ kankan mọ́, Lè jẹ́ nǹkan tí yín lónìí tó wá kí ló fi dá yín lójú pé máa dọ̀la? Ẹ̀sùn kẹta kàkà gbogbo ẹ̀yin olówó òsì. Ẹ̀sùn kẹta kàkà gbogbo ẹ̀yin ọlọ́lá òsì. Ẹ̀sùn kẹta kàkà gbogbo ẹ̀yin alágbára burú. Bá ṣe máa kéle léyìí. Ẹ̀ẹ́dẹ̀ lè pọ́n má gbogbo tiwa lẹ́nu. Bẹ́ẹ̀ mú wa gan bí tẹ́ bá mú wa ṣé a sì sọ̀rọ̀ pàpọ̀ ẹ̀yìn kú. Wàláhì súnmọ́ bíi láìla azim. Ọlọ́wọ́ ọlá ọjọ́ Jímọ̀ ní ọjọ́ Jímọ̀ ní ọlọ́wọ́ láì. Gbogbo agbára yìí tẹ́ fi kò yín wàláhì súnmọ́ bíi láìla azim. Ṣùgbọ́n tó bá ti pé ní lóòótọ́ bá ní Ọlọ́run ní pé yìí òkùnkùn kan ò ní borí ìmọ́lẹ̀. Wàláhì bẹ́ẹ̀ bá ṣe wò ó ṣe tó ẹ lulẹ̀ náà ni. Ẹ lágbára ọlọ́pàá sọ́lẹ̀ dáfẹ́ yọ ọlọ́pàá Nàìjíríà yìí. Aṣọ dúdú ìwà nu yín náà dúdú. Báṣọ yín ṣe dúdú bẹ́ẹ̀ náà ni ìwà yín ṣe rí. Wọ́n ti rí yín, wọ́n ti rúnú yín ká tó dá yúnífọ̀mù fún yín. Sọlọ́pàá la nílùú yìí ni. Àwọn kidnapper àwọn náà fi ṣe security wa. Àwọn náà ń pa wá. Àwọn aróòtọ́lẹ̀ fowó bòótọ́ lójú. Ẹ torí owó, ẹ dẹ̀ máa compromise torí owó. Bẹ́ẹ̀ ṣe wò ó gba owó tó àwọn ọmọ yóò ní jèrè látara owó náà. Àfọlọ́pàá tó bá sí lórí mìdàrú lókù, gbogbo ipòkípò tẹ bá wà nínú iṣẹ́ ọlọ́pàá, èyíkéyìí inú yín tó bá compromise àbí tó hùwà bàjẹ́ tó dẹ̀ mọ̀ pé wà yìí tí ò dá ni tó dẹ̀ mú torí owó àbí torí ìdí kan sí kejì.
Ṣáwọn èèyàn ní right lórí tiẹ̀ kó lọ rojọ́ ta gbogbo ọ̀rọ̀ tó yẹ kó rojọ́ àwọn bá yín géèmù ẹ̀ ní àmọ̀pọ̀jọ́ ẹ̀ ní bọ̀,
Bẹ́ẹ̀ ṣe wò ó tó àwọn ọmọ yóò ní débì kankan, wọn ò ní ní ìlọsíwájú.
àmọ̀pọ̀jọ́ ẹ̀ ní bọ̀. Ẹ̀yin evidence ẹni 100% Ọba Ẹlẹ́gùṣì ló pa Mohbad. Àìní evidence lọ́wọ́ ni.